Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Tó ń kó fún yàn, owó tí wọ́n ń kó fún kó fáwọn èèyàn kò kó lẹ̀ ṣe bí àwọn tó ń jókòó sórí justice yìí, tó ń jókòó sọ́dọ̀ bọ̀dá Láti náà lọ tún lo against bọ̀dá Láti wípé owó tí wọ́n ní kán kó fún yàn kan wípé wọn ò kó sílẹ̀. So èèyàn gbọ́dọ̀ wà very careful.
Èèyàn kan kọ pé, is it chairman, ẹjọ, is it chairman on TikTok or local government?
Ah, èmi ò mọ, mi wàá mọ, mi mọ yẹn o, but òun ṣàpẹẹrẹ ẹ̀ chairman ní kíni, àmọ́ bóyá local government, àmọ́ bóyá kíni, kò ń ṣe local government, because tó bá jẹ́ local government, he knows the implication of this thing. Ó mọ̀ dáadáa. Ẹ wò kán tó fi ń ní kíní tó fẹ́ fi yọ, tó fi ń bá Sanwó-Olú jà nínú party wọn. Wọn ní ó ní girlfriend, ó kówó fún girlfriend yẹn, ìyẹn fi ṣe campaign Àtìkù. Ṣé tí gbogbo little little things náà máa wá fault kéékèèké náà máa wá láti fi gbé ẹ ṣubú. So career chairman náà, ó yẹ kí chairman náà wò pé career òun wọ́n lè bàjẹ́. So gbogbo kíní distraction ni. Téèyàn bá ní kíní, distraction gbáà ni. Tó bá ní o ò ní ìgbà tí máa ṣí ẹ̀ nude káàkiri, o ò dẹ̀ ní ìdìgbà tó ní o fẹ́ lọ báyàn sọ̀rọ̀, wọn ò ní kó lọ síbẹ̀ kó lọ tó sẹ́yìn kó fẹ́fẹ́ náà. Gbogbo ejò kọ́ ni jíjẹ.
Ó kú láti ẹrẹ́rìn, ẹjọ́ bá rẹ́rìn, kí ní ìfọ́ni.
Gbogbo ejò kọ́ ni jíjẹ. Láìpẹ́ mi ó ti ní poison nù. Ok, irú ìdílé ìsìn ṣe poison ẹ̀kọ́ ló ń ti gbogbo wọn síta yìí. Tá a bá sọ pé kinní kan, ẹ jẹ́ ká máa rántí ibi tá a ti wá o. Tẹ́ bá sọ pé western world wọ́n ṣe ń ṣe nìyẹn, ẹ jẹ́ ká máa rántí ibi tá a ti wá o. Ká máa wo ìpínlẹ̀ wa, ká dẹ̀ máa wo ọ̀rọ̀ Ọlọ́run, ká máa fi rìn ìrìn àjò wa, because nǹkan tá a bá ṣe lénìí, Bible ti sọ, ó ní nǹkan tá a bá fi ọ̀dọ́ wa ṣe, a máa kà á tó bá dọjọ́ ọ̀la. Wọ́n máa bi wá. Whatever we do on our youth age, we will account for it. Accountability tí wọ́n rò pé wọ́n ń pariwo yẹn kò ń ṣe lórí owó nìkan, lórí ìkọ́ta ti fara dánwò ni. Mi ò rò bí pé nísìnyí gbà tó bá send nude séèyàn kan, tó dé ọwọ́ èèyàn kejì, tó dé àbí kẹ́ ò tẹ̀ wá lọ l'accident, ẹni yẹn lọ l'accident, wọ́n wá fẹ́ ṣí fóònù, wọ́n wá rí pé ṣé ẹni yìí gan idán bàbá idán ni. Ẹ wò, ẹ jẹ́ ká wà very careful.
Tó lọ́rọ̀ kan, wo lè send nude ẹ fún yàn?
Kí lẹ wí?
Ló lè send nude ẹ fún yàn?
Ọlọ́run ní jẹ́ n rí. Èmi gan mi ì tí ì rí.
Ẹjọ́ àtàtúwá sẹ̀lẹ̀ fáwọn ọkọ̀ wa ń kọ́.
Èmi gan fún ara mi, mi ì tí ì rí tara mi fún ara mi, mi ì tí ì rí nude ara mi.
Ṣá àwọn tá a ti ṣá irú àwọn táàsì Nàìjíríà ń sìn táàsì lára tọkọ wa dẹ̀ fẹ́ nídìí ẹ̀ ní máa ṣe bọ̀, mo ò ní send ẹ̀ sí o, mo kàn lè fẹ́ wẹ̀ ó yá, ìwọ náà wọ bedroom, kájọ ní nice time together.
Damlog.
Ṣé irú yẹn ń kọ́?
Damlog, nítorí ẹ̀ mo ṣe sọ lẹ́ẹ̀kan pé a ní láti generalize, because àwọn tó bá wà ní distance relationship, they would not like this topic. It's because nǹkan táwọn fi ń ṣe ilé ayé wọn nìyẹn. Do you understand? So nísìnyìí, ẹ̀yin tí ẹ̀yin sìn tẹ́ ẹ̀ ṣe tó jẹ́ pé ẹ ṣe ni, ẹni tẹ́ ẹ̀ ń ṣe pẹ̀lú ló matter, because it is possible that ẹni tẹ́ ẹ̀ ń ṣe pẹ̀lú record yín and you're not even aware.
Ẹdún náà, kí ni ìtumọ̀ ilé kí ni ìtumọ̀ nǹkan tẹ́lẹ̀ kọ yìí?
At the same time, at the same time,
Exactly reason why, exactly reason.
Sanwó-Olú lose Tinubu credibility.
Celebrity.
Ẹ
Credibility.
Credibility, okay.
Kid boss, kid boss, ẹ mọ̀ pé àwọn kankan wà tó jẹ́ pé a máa ohun, àwọn kankan wà tí ò make sense, kò ń ṣe bí irú nǹkan báyìí, kò make sense because it's today that we are seeing.
Ẹ kò make sense sẹ́yìn sẹ́, but we cannot say no no
Sẹ́yìn ìyẹn ni ò make sense, ẹ má generalize ẹ̀.
Wo bí ìwọ kọ́
Ẹ ní láti generalize ẹ̀ sẹ́.
Ìyá tó bá
Wo bí Mariam, nítorí pé wọ́n gò tí ì jáde kó omi tó wà ní wọ́n náà kó bẹ̀rẹ̀ wá ṣe à nǹkan tó ń
Mi ò lè ṣe o.
Báwo ẹ̀yin tẹ́nà kan lé tẹ́nà kan lé pé boyfriend yín o
Yálà tí ẹ gbàgbé ẹ gbàgbé o, èmi ò lè ṣe, Ọlọ́run má jẹ́ kí n rí.
Irọ́ ni
ọkọ yín
Ṣé kí ni?
nítorí pé òṣì wà ń bi ní Nàìjíríà.
Ọlọ́run ò ní jẹ́. Ẹ wò, kò kí ṣe pé bóyá Everybody kid boss, Ọlọ́run ò ní jẹ́.
Ẹ má dá wọn lóhùn, àwọn bàbá ẹ má bá wọn jiyàn. Ẹ má bá wọn jiyàn.
Kí ló fẹ́ gbé fún mi?
Irọ́ lẹ pa, irọ́ lẹ pa.
Wo bí Má preach pé kọ́kàn dẹ́mọ̀ ẹ̀mí báyìí tí wò bá lè ṣe wà náà lè ṣe báyìí. À nǹkan mi wà, òun ló mú láìfù. Kid Boss sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ó ní ẹlòmíì nǹkan tó
Kọ́ńdẹ̀ mọ ìbọn, èmi ò lè ṣe é.
Ẹ bọ̀ bẹ́ẹ̀.
Ẹ máa ṣe é.
Mi ì lè ṣe o.
Ẹ máa ṣe é, irọ́ ni.
Aunty Mariam, Aunty Mariam, Aunty Mariam, you really need read more.
Ẹ má bàa Òótọ́ ọ̀rọ̀ lè ní ká má sọ òun. Òótọ́ ọ̀rọ̀ lè ní ká má sọ òun.
Nǹkan tí mò ń sọ fún yín yìí, mi ò ní experience ẹ o, ṣùgbọ́n èmi ń sọ fún yín sẹ́ pé irú àwọn nǹkan báyìí kò ń ṣe bíi pé má ṣe pé mọ́, bíi pé má búyàn mọ́.
Kid boss, mi ì lè ṣe é.
Ẹ ti understand? Ó yàtọ̀ sí pé má hùwà burúkú mọ́. Ìwà burúkú ni, ṣùgbọ́n nínú ìwà burúkú yẹn, ẹ àwọn kan fi ń ṣe ọlá, ó dẹ̀ ń work fún wọn, and that is why we cannot rule it
Kid Boss.
Yétí Diva.
Kid Boss.
Yétí Diva, ẹ má dá lóhùn, ẹ má dá lóhùn pé kò lè ṣe.
Ṣé ẹ̀ ń gbọ́? Kid Boss, ẹ tó ní pé òun ò lè ṣe.
Kò sẹ́ni tí ò lè ṣe jàre.
Maybe she's not in love. Maybe she have a toxic love.
That is another thing.
Perfect
Irọ́ lẹ
Love wèrè wo?
perfect Yes.
Love wo ṣiwo?
Bùrá láti.
Ìyẹn nǹkan tá à ń sọ náà nìyẹn.
She's not in love. Ẹ máa ẹ máa ẹ máa classify ẹ.
You don't know the meaning of love.
Which kind stupid love is that?
Omi àdégé Exposure matter.
Love wèrè wo?
Exposure, ibi tó bá expose.
Kò ní dáa fún love.
Ẹ fi wọ́n lẹ̀.
Exposure ló matter jù. O ibi tó wà expose sí ni, nítorí pé ó ṣì wà, bóyá Nàìjíríà ló tiẹ̀ wà. Ṣé Nàìjíríà ló wà?
Ọkọ mi. Ọkọ mi.
Ṣé Nàìjíríà? Ó dọ̀jọ̀ Damlog.
Tí mo lọ ọkọ lé mi.
Mute, Damlog, can you mute, please? Yeah, Mariam, ṣé Nàìjíríà ló wà? Mo fẹ́ lẹ́ṣọ̀ ẹ̀.
Mi ò sí Nàìjíríà, Ghana.
Níbo ló wà?
Ghana ni mo wà. Ẹ ní sùúrù, odóbódòbò. Ghana ni mo wà. Ní Ghana, gbogbo nǹkan yẹn ṣẹ́rí Lálàtí. Lálàtí.
Ghana tó jẹ́ pé àwọn náà ṣaṣẹ́wó, àwọn náà ṣaṣẹ́wó lọ́wọ́ wọn.
Ghana ni mo wà. Ní Ghana tí mo dẹ̀ wà ń bíbà yìí, gbogbo àwọn aṣẹ́wó yẹn, wọn ò take it as anything.
Lọ́wọ́ wọn. Lọ́wọ́ wọn Online, wọ́n máa ṣókò online ní Ghana tó wà.
Àwọn èèyàn máa ń ṣe nǹkan bíbà yìí ilẹ̀ àwọn obìnrin wọn gan, wọn ká bíbá sùn, wọn ká sí as anything.
Ní Ghana tó wà. Lọ sí website.
But me, my own personality, I will never do it.
Ẹ bẹ́ àbò ṣá force ẹni.
Accra, Accra, Accra to be
Ẹ jọ̀ọ́.
Má dá, it's not your topic. Má dá
precise, wọn ká gbogbo nǹkan yìí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, má
Tó bá pọ̀ obìnrin láṣẹ́wó gan Ghana gan, wàhálà ní fún ẹ.
Má dá sí.
Ṣé ń gbọ́?
Aunty Mariam.
Tó bá pọ̀ obìnrin láṣẹ́wó ní Ghana, wàhálà ní fún ẹ.
Aunty Mariam, ẹ ní sùúrù.
Jọ, má dá sí.
Èèyàn kan béèrè, Uncle àti ẹjọ, Kid Boss, if you did not have the experience, why are you encouraging it? Kò kí ṣe pé mò ń encourage ẹ.
Kò encourage ẹ, ó ní àwọn ẹlòmíì ó ní àwọn ẹlòmíì nǹkan tó di life wọn mú.
Mo kàn fẹ́ kẹ́ mọ̀ mo fẹ́ kẹ́ mọ̀ pé àwọn èèyàn kan wà Mú nìyẹn, and it's working for them.
I have the experience and I can
Ṣùgbọ́n nǹkan tẹ́mi wá fẹ́ sọ fún yín ni pé personality personality ẹ̀yin àtẹnitẹ́ jọ ń ṣe ló matter.
I'm not promoting it and I'm not condemning it.
I have, ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín lénìí.
Tẹ́mi ò ṣe rí ni, ta ni ò ṣe rí nu wa?
Mo fẹ́ sọ story kékeré kan fún yín. Nígbà when I was in school, yeah, there was one guy tí ó jẹ́ tí mò ń date. Ó wá ní girlfriend, ṣe get? Girlfriend yẹn wá travel out. Ó dà pé wọ́n lọ ṣe nǹkan ní bóyá Cameroon àbí ìlú kan ṣáná kan láti school. Ṣe believe pé boyfriend, that my ex boyfriend àti girl yẹn, wọ́n ṣe camera down. Wọ́n the my boyfriend, my the then boyfriend, he came, alright? Òun ló record ẹ o, torí ìlú ọ̀hún yẹn ni girl yẹn wà o. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí.
Wo expander bẹ Yóò dọ̀dọ̀ expander ń bá àwùjọ, má bínú jàre. Mo ní interest lórí story tó ń sọ yẹn. Best friend.
Yes sir.
Mo ní story. Expander, ẹ sáré sọ̀rọ̀ jàre, bàbá.
Yeah, ṣẹ́ni everybody, ẹ jẹ́ ká máa gbọ́ra wáyé. Yeah, mo lè torí ẹ̀ mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan yẹn pé there are two sides to a coin. Kò yé tóníkálukú bá di argument ẹ̀ mú, oníkálukú right from different perspective. Okay, yeah, kò dáa, wọ́n máa ní point wọn. Yes, ó dáa, wọ́n máa ní point wọn. Nǹkan tí problem tá a ní nínú justice náà nìyẹn. Perspective nìkan, tèmi nìkan ni mo fẹ́ kẹ́ everybody tẹ̀lé. Òun ló gbé wa débi tàdé yìí. Ẹ má sọ̀rọ̀ lágbájá torí mo nífẹ̀ẹ́ ọ̀. Tí lágbájá bá wá ṣe ohun tí ò da, ẹ fẹ́ ká sọ. Lágbájá tèmi ò tẹ̀lé yìí, tó bá sọ tó bá ṣe nǹkan tó da, ẹ fẹ́ ká sọ ọ̀, mi ò ní fẹ́ sọ torí pé mi ò tẹ̀lé. But there are two sides to a coin. A máa sọ ètò da ti A, ètò da ti B, èyí tí ò da ti A, èyí tí ò da ti B. Oníkálukú ọdẹ follow nǹkan tó bá lè follow lẹ̀. But it's not for us to come and condemn either A or B. And that was why I judge it pé ta ni wọ́n gbogbo, kí ni personality ẹ̀. At the end of the day, who are you? Wọ́n nígbà tó yóò bá lówó lọ́wọ́ tó ń ìwà oníwà ló máa wù. Tó bá lówó tán la máa mọ ìwà tiẹ̀. Tó bá ṣẹlẹ̀ sí ẹ, what would you do? Ṣé wọn ló máa gbà pé pátápátá là á fọ́jú ni ìwọ ìwọ? Tí a ní láti stress ọ̀rọ̀ yìí, a máa discuss right and wrong. Mohbad gan sọ ní tó gba lọ tó wá discuss right and wrong òun. On any issue, let us discuss the right and wrong of that or in different perspective. And bí yóò ṣe máa ń lá nìyẹn, not me assertion my thoughts on any other person. No, it won't work. So that's that. Thank you.
Alright, so Uncle Lati, kí n má fọ̀rọ̀ gùn, bí wọ́n ṣe jọ ń ṣe tán jọ ń ṣe wọ́n àṣẹ pé bọ̀bọ́ yẹn record àwọn méjèèjì. Orí fóònù bọ̀bọ́ yẹn lèmi ti rí i.
At a point mo wò pé, is this maturity? Ìwọ náà ló ṣe, ìwọ náà ló record. What was your reason for recording? And the only thing tí mo notice, tí mo wá rí lára ẹ̀ ni pé is such irú nǹkan yẹn ló máa múnú tiẹ̀ dùn. Òun ò ní fún kò fẹ́ fi ṣe nǹkan burúkú o, kì í ṣe pé kó fi bágẹ̀ yẹn jà létà àbí nǹkan kan o, ṣùgbọ́n òun ń dùn, òun dunnú nínú irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Mi ì mọ̀ bóyá gẹ̀ yẹn mọ̀ lé. In fact, kò sí bí gẹ̀ yẹn ṣe fẹ́ mọ̀. I saw it and I deleted it. That is maturity. You need to be open-minded. Gbogbo àwa tá à ń sọ̀rọ̀ yìí, just be that you cannot do it doesn't mean some people cannot, some other people cannot do it. And it does not mean that ìwọ tó o ṣe, àyè special àyè wà fún ẹ lọ́rùn. Kò mí ìpá àwọn tó ṣe náà special. As a matter of fact, ẹlòmíì ò ṣerú nǹkan báyìí, èyí tó ṣe worst jù báyìí lọ. So we need to be open-minded. That is, ká ready láti learn, ká dẹ̀ má castigate. That is my point. Thank you.
Ẹ káàárọ̀ gbogbo lé o.
Wọ́n pọ́ Ọlọ́run má jẹ́ kó ń sọ Ọlọ́run bẹ́ẹ̀ pé wọ́n ní kó ṣe.
Ẹ káàárọ̀ gbogbo lé o, bọ̀dá.
Mummy,
Dr. Latisne. Dr. Latisne.
Doctor of the question.
Doctor, therapist. Kí ni mo tún wá pè é yẹn náà? Kò tẹ̀ sí kan tó ń pè tán.
Comrade. Comrade.
Comrade olórí ẹbí. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ gbogbo lé o.
Àwọn ọmọ mi kan bẹ̀.
Good boss, good morning. Good morning.
Good morning, ma.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀. My royalty, good morning. Happy royal. Ẹ pẹ̀lẹ́ o. Good morning, Prince, First Lady, Onílé, Mariam. Mi ò lè porúkọ yẹn o. Damlog.
Ẹ káàsán ma.
Ẹ káàárọ̀. So, Sherry, I just want to contribute to what we are discussing this morning. I've been online and I've been listening to everybody. First of all, I'm going to start by the last thing tí Kid Boss said about that man. Man yẹn is a pervert. Ṣẹ̀rí èèyàn tó bá ti wọ́ ló ń ṣe, èèyàn àti ọlọ́jọ́ ń ṣe, so o tún wá ń record ẹ̀ just to enjoy yourself. That's perversion. As far as I'm concerned, it doesn't really, it's not maturity. But Sherry, one thing that you have been hammering on, which I really appreciate, is personality. What Miriam said is it shows a lot about us, our personality and our belief and values, which I respect, and nobody can take it away from her. She understand. Gbogbo wa la ní different personality. And then má jẹ́ ká gbàgbé, personalities wa is shaped by so many things. Culture, hereditary wà ń bẹ̀. Environment shape, ó ń shape personality wa. Our cultural beliefs, she understand. Social interactions ó ń shape. A lot of things ló ń shape personalities wa. So which we cannot take away from people. The fact that pé àwọn èèyàn kan ṣe and it is wrong, it's wrong, but it doesn't mean that people don't do it. And we cannot start passing judgment on those people that are doing it. You understand? But when you look at it, when you want to look at it from the place of value, from the place of self-respect, it doesn't really, you don't need it. You don't need all those. And that is where I think Miriam is coming from. It's her personality, her belief, and her values, which must be respected. She can't do it even with her husband. It's not about ibi tó wà. No. It's not about ibi tó wà. Ṣé rí mo gbélé ta máa ń sọ gan pé àwọn kan wà Nàìjíríà. Àwọn kan tó wà Nàìjíríà gan wọ́n expose gan
Ẹ gbé ẹ gbé ẹ bí kí ẹ bí renew is part of ibi tó bá wà, ibi tó wà ní.
Sir, No, it's not about it.
Ibi tó wà ní ẹjọ́ tó rọ́ lọ́wọ́.
It's not about it, Balati.
But you can ask me how ibi tó wà ló depend. Ibi tó wà ní.
No, it's not about it.
But tó bá jẹ́ tó bá wà labroad, tó ti rí life abroad tó ti
Bọ́lá Láti èmi ò tí
Bọ́dá Láti
It doesn't change anything.
Ghana ń bí
Mi wá sọ pé òun lè ṣe mi ní pé òun lè ṣe.
Accra, ẹ lọ bèrè Accra ń bí báyìí. Aṣẹ́wó, aṣẹ́wó wọn kì í máa ń kà kún ìfúnni ẹ gbọ́dọ̀ pé obìnrin láṣẹ́wó ní Ghana ń bí báyìí.
It's not about ibi tó wà.
Don't call it aṣẹ́wó.
Ní Ghana ń bí báyìí, ẹ gbọ́dọ̀ pé obìnrin láṣẹ́wó.
Ẹ jẹ́ kí
They do anyhow, but me, I will not do it.
Ẹ ìwọ ló lè ṣe nìyẹn.
Ṣe rí, ẹ jẹ́ kí n sọ kinní kan, ẹ jẹ́ kí n sọ kinní kan. In Nigeria of today, nǹkan tí àwọn young ladies and men, young men tó ń dánwò, ẹni tó ti wà abroad 30 years ago kò tí ì gbọ́ rí. Ẹ má máa sọ pé torí pé ibi tó wà.
Àwọn Naija ń sìn yìí, gbogbo eléyìí tẹ́ fi pé bóyá àwọn ọmọ Naija, they are cool, they are cool, calm and collected.
Ibi tó wà ní ibi téèyàn bá wà ní.
A lot of it
Mummy Bírìnì, Mummy Bírìnì, ẹ má bínú, kí tó kúrò Nàìjíríà mi ò ṣe é, mo dá abroad, mo ṣe sisi dáadáa ní London, mo jáde bọ̀, mi ever ṣe irú nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀.
That is it. So it's not about, it's just about yourself. It's just about your values. It's what you believe in that you can do it, irrespective of where you are. But Sherry, moving on from that. Sherry, gbogbo eléyìí tó ń sọ pé wọ́n ṣe camera down ní J4M yìí, wọ́n wá fi ń da J4M rú ni, wọ́n rán àwọn kan ni. Well, it's the belief of so many people, but sorry, that's not my belief. Ṣẹ́rí èèyàn tí ò bá ti ní tí ò lójútì kò lójútì ni. Ẹni tí ò bá ti lójútì
Báwo lọ ṣe máa gbé adúrú iṣẹ́ bẹ́ẹ̀ pé kó máa lora ẹ, kó máa fi mú àwọn
Wọ́n máa fi máa àwọn èèyàn tí ò bá ti lójútì kò lójútì.
Wọn ò lè gbérú iṣẹ́ yẹn fún ẹ. Woman yẹn gangan ni ò ní tìjú tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Kò ní tìjú. Ṣẹ́rí lady yẹn ò ní tìjú. Then àwọn bàbá àgbàyà, àwọn rádaràda, àwọn tó rí wọn ò pé náà.
Bí renew, èmi náà èmi náà believe Bí renew, ah, bí renew, mi ò believe pé wọ́n rán sáàrin wa ni. Mi ò
Èmi ò tiẹ̀ believe gbogbo rubbish yẹn. I don't believe in it.
That is rubbish. Wọ́n ò rán sáàrin wa.
Ní rubbish nìyẹn. Àwọn yẹn náà tó wọ́n rányàn wá, ṣé ẹ lè pa ẹpọn yín mọ́, kẹ́ pa ọkọ yín mọ́, kẹ́ fi pillow dé mọ́lẹ̀? So you will just be sleeping, ẹ máa ma ṣe camera down with people. It doesn't make any sense. It shows that you don't have dignity as a man. You don't have self-respect for yourself. Let's call a spade a spade. These people are just bunch of useless men, old men doing all this nonsense on J4M. Ṣé nǹkan tí Mohbad kú fún nìyẹn àbí nǹkan tẹ wá ń wá nìyẹn? That all you do is just be doing camera down all around.
Bí renew.
Ẹ wá sọ pé wọ́n rán wọn sí yín. Wọ́n rán wọn sí yín, ẹ̀ dẹ̀ lè pa ẹ̀ lè para mọ́.
Bí renew
Mọ́mísí, mọ́mísí.
Bí renew ma.
It's a shame.
Ṣẹ̀dẹ̀ ráwọn ọkùnrin.
Mọ́mísí, ṣé mo the funniest thing, Prince, ẹ̀jẹ̀ má bínú, ṣé mo the funniest thing tó happen nínú justice for Mohbad yìí? They will come to your inbox, they will give you any amount of money.
It's a big shame.
Ọmọ, like, they will give you any amount of money, like they want to take your advantage. Wọ́n máa fún ẹ lówó, wọ́n máa fowó entice ẹ, wọ́n máa wá bí ọ̀rẹ́ mi. I have seen a lot of them here. They will come, they will say you should give them your number.
Forgetting that it's not all about money.
You give them, they will start giving you money, giving you money, giving you money.
Gbogbo èèyàn gbogbo èèyàn kọ́ ló ní Gbogbo èèyàn kọ́ ló lack respect, ló lack confidence in themselves.
Sister Mariam, ṣọ́ọ́ ti fáyín lówó rí? Ṣọ́ọ́ ti fún yín lówó nu justice?
Okay, mo máa mo máa wá sọ fún yín pé wọ́n fún mi lówó àbí?
Ẹ tiẹ̀ mọ nǹkan tí
That is what they do. They will come to your inbox, they will start giving you money, they will start
ẹ ẹ
Àwọn èèyàn ò ní tìjú ní gbogbo ẹ̀jàre.
enticing you with a lot of things.
All these things that we are discussing is lack of lack of shame.
Mariam mi bí renew ẹ dẹ̀ mọ nǹkan kan, ẹ dẹ̀ mọ nǹkan kan.
Shameless idiots, àwọn àgbàlagbà.
These are the people. Yes, ṣẹ́rí, these are the people, àwọn àgbàlagbà tá à ń sọ yìí, àwọn ni wọ́n jókòó lẹ́yìn tí wọ́n máa sòyìnbó, tí wọ́n máa bring ọ̀rọ̀ tá a bá sọ ń bíbá, wọ́n máa bring wa down.
Àwọn ọlọ́gbọ́n jù.
Tí wọ́n máa sòyìnbó, àwọn wọ́n gbóyìnbó jù, àwọn ọmọ history.
Àwọn ni wọn Àwọn lọ́nbù platform talakawas, àwọn tó ń lọ tó ní kínní, wọn wà educated, but you people, you have shamelessly displayed your stupidity on social media. Àwọn ọmọ yín, àwọn ọmọ yá ń rí yín lọ́jọ́ ọ̀la, wọ́n á máa rí i pé wọ́n á máa rókò bàbá wọn níta, wọ́n á máa rẹ́pọ̀n bàbá wọn níta, wọ́n á máa rọ́yàn ya wọn níta. Ẹ̀ẹ́dẹ̀ ronú.
Ẹ káàsán o.
Ah, Come on.
Ẹ káàsán.
Ẹ sà, ẹ ra sà, ẹ kú ètò sà.
Ẹ wà.
A kí gbogbo ilé o.
Gbogbo lè
Mo rí pé topic 10 treat yẹn ń pa mí lẹ́rìn-ín sàlẹ̀ ní òun ló yẹ kí n sẹ́ẹ̀dì ìpẹ́. Ṣé ẹ rí nǹkan tí mo rò pé Mr. Latin sọ tá a understand ni wípé ìgbà tí wọ́n ní sister wa yẹn pé bóyá Nàìjíríà tó ń wà. Ṣé ẹ rí, sometimes tí èèyàn pẹ̀lú ọkọ ẹ̀ bá jọ ń gbé ní the same place, ó ṣeé ṣe kó má ní idea nǹkan tá à ń sọ yìí. Ó ṣeé ṣe tí wọ́n bá ń sọ irú nǹkan yẹn ló tiẹ̀ kó rí bí nǹkan tó dẹ̀tí nítorí pé kò sí nǹkan tó fẹ́ nǹkan nǹkan tó fẹ́ mú experience yẹn, nǹkan tó fẹ́ mú experience yẹn wá bá kò sí nínú life ẹ̀, because ọkọ tó ń fẹ́, wọ́n jọ ń gbé, wọ́n jọ wà.
Ó dọ̀tí, á dá fún yín bàbá, á dá fún
But tó bá yẹ pé èèyàn ń gbé Nàìjà, ọkọ ẹ̀ wà nílùú òyìnbó, kò tiẹ̀ ní ever sọ fún yín pé òun ò ní ṣe, because tọkọ ẹ̀ bá ń sọ fún pé nǹkan tó lè mú mi láti má ṣe tì láti má fẹ́ yàn mí lélẹ́yìí o, but tó bá ti ń di pé òun náà gan, ó máa fẹ́ fìyẹn mú ọkọ ẹ̀ mọ́lẹ̀ láti pé kó má lọ ta láti kó má lọ fọ́ obìnrin ní ìpínlẹ̀.
Á dá fún yín o. Á dá fún yín. Àwọn nǹkan tí wọ́n jẹ́ ṣàlàyé nìyẹn
So òun ni Mr. Latif sọ wípé bóyá ibi tó ń wà ìyẹn ẹ̀kan. Èkejì tí mo fẹ́ sọ ń bẹ̀ ni wípé ẹjọ́ máa bẹ̀ wá. Ṣe rí ìgbà kan, bóyá rántí ìgbà 98 kinní kan tó ń dá PDP, tó ń bẹ̀rẹ̀ sí ń jà, tó ń máa jà. Ṣe rí pé ìjà tó ń jà ní PDP ńgbà yẹn wá make PDP popular gan, wọ́n máa jà lé ní news àgbẹ̀, news àgbẹ̀ lọ́túnla. Ṣe rí irú nǹkan báyìí, The more tá a bá ń jáde, tá à ń sọ pé, ah, nǹkan burúkú ni, wọn kì í ṣe ṣe rí àwọn tó fẹ́ blackmail yín, tó ń gbé fídíò yẹn dání, wọ́n á máa rí as a big deal pé yes, ẹ̀rù ń bà ẹ́ pé àwọn á fẹ́ gbé jáde, torí ẹ ti ń preach ẹ̀ ní society bẹ́ẹ̀ ni pé nǹkan tó burú ni tí etí ò gbọ́dọ̀ gbọ́. Èèyàn tó fẹ́ blackmail yín náà ti rí pé ẹ̀rù á máa bàyàn tó ń ní èèyàn tí wọ́n gbé tiẹ̀ dáná, àyà wa máa já, torí ó ti rí pé society ń sọ pé nǹkan burúkú ni. But tẹ́ bá ti ń rí wípé àyìn kò nítumọ̀, wò ó, ṣe má para ẹ, ṣé nǹkan tó wá fẹ́ torí ẹ̀ para, torí nǹkan tó ń kárí sọ sí abẹnú sí nìyẹn. Èèyàn tó wá mú kinní yín dání lọ́la, á wá ti òun náà wá wò pé àwọn èèyàn gan ò ká sí mọ́, òun ò lè fi nǹkan blackmail èèyàn mọ́. Ṣé the more tí àwọn kankan wà tó yẹ pé the more tá a bá fi ń fún nǹkan yẹn lágbára ni àwọn tó fẹ́ lò against wa máa máa rí as a big weapon. Ẹ má máa jẹ́ ká fún ẹ̀ lẹ̀ bẹ́ẹ̀ ni pé kinní yẹn jẹ́ nǹkan kan tó lágbára. Mo mọ̀ pé nǹkan tó dáa ni, but kì í ṣe nǹkan tá a máa jáde ṣé rí, because mo ti study society wa, àwọn kankan wà tó yẹ pé negative ni, but the more tá à ń fún kí negative yẹn ní promotion ló máa ń jẹ́ kí kinní yẹn strong sí. Bá a ṣe ń sọ pé nǹkan tí ò da, nǹkan burúkú ṣe yẹ kí wọ́n ṣe rí àwọn tó wá mú tèèyàn míì sì dání sìn ín láwọn ọkùnrin burúkú tẹ̀ ń sọ yìí àbí obìnrin burúkú tẹ̀ ń sọ yìí náà ló àṣẹ wa máa ní power pé yes, society kò ní àárú ẹni báyìí ń sìn, ò ní fẹ́ gbọ́ pé mo ní tòun. Tí n bá béèrè pé kó lọ mú nǹkan báyìí wá, ó máa mú wa, nítorí pé society ò fẹ́. Ó mọ̀ pé ìtìjú ló máa bá ń bẹ̀, tàbí èèyàn kan tó ṣe láti gbogbo èèyàn rẹ̀ sí ń sọ̀rọ̀ ẹ̀ káàkiri, tó ń sọ̀rọ̀ sí ní tí ò lè jáde mọ́. A ní sòó tí òun bá sọ fún ẹni yìí ń sìn pé òun ní ti tiẹ̀, òun náà nílé jáde. Bọ̀ tó bá yẹ pé èèyàn tó gbé tèèyàn kan jáde, àwọn èèyàn ní ẹ mọ́ ẹnu kúrò mẹ́jọ, kí ló wà ń bẹ̀, kí ni bíìdì tí èèyàn kan tó yóò ṣẹlẹ̀ rí? Èèyàn tó mú tiẹ̀ dání lọ́la ò ní fẹ́ fi alẹ̀ mọ́ ẹ, kò ní fi blackmail ẹ, á wò pé àwọn èèyàn ò kà sí mọ́. So kì í ṣe pé nǹkan tó dáa, but the reason tí mo fi support sister tó wà lókè, Kid Boss àbí nǹkan ni mo fi support mentality tó fi ń sọ̀rọ̀ nìyẹn, wípé àwọn ẹ má kì í ṣe àwọn kankan wà a máa fi pé à ń condemn ẹni, but tá a bá ní ká lọ wò ó from another part, à ń empower nǹkan yẹn ni fún àwọn ẹni ibi tó fẹ́ lò fún ibi, nítorí pé kò ṣe. Mo ti rí olè ọ̀gá kan rí nígbà náà, wọ́n na olè, ó dẹ̀ ń bá wọn lu olè, bẹ́ẹ̀ ló ń bá wọn lu ó lọ́. Ọlọ́run má jẹ́ kí n jalè. Ìgbà tó dọ̀sẹ̀ kejì tó ń fẹ́ lọ sínú oko èèyàn tó wúṣu, òun lolè tó ń bá ń bẹ̀. Mo wá rí pé ẹ̀ ìyẹn ni pé wọn ò tí ì mú ẹ ló fi ń nàyàn tó ń mú lánàá. So tí situation báyìí tí mú wa sínú àwọn kankan tá a ṣe wà lórí ilẹ̀pẹ̀ ayé, ẹ má jà sọ pé nǹkan kan wà tá a lè ṣe láyé.
Kò èèyàn lè tí mọ nǹkan tó lè ṣe, èèyàn lè tí mọ nǹkan tó lè ṣe àbí tó lè ṣe.
Tí èèyàn bá sì ń mí lórí iyẹ̀pẹ̀ ayé yìí, èèyàn ò tí ì lè sọ pé nǹkan báyìí mi ò lè ṣe.
God bless you. That's the word.
Abiyamọ mi ìmórí tó lóun lè wọlé babaláwo tóun á fi kúrò láyé, nígbà tó ọmọ kan ṣoṣo tó bí, tó ẹsẹ̀ kan wà lọ́run, tẹ́sẹ̀ kan wà nílé ayé, tó di pé kán gbé wọlé aláwo, kán máa fún láàdì, ó wọ bẹ̀rẹ̀.
Àánú máa fẹ́ babaláwo gan ni.
Tó tá a bá sì ń mí lórí ilẹ̀ ayé, ẹ má jà sọ pé nǹkan kan ń bẹ láyé yìí pé à lè ṣe àìmí kẹ̀ má ṣe ṣerú ẹ̀. Ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ta ni ìwọ ènìyàn lásán wà ló lè ṣe nǹkan kan?
Please, you
So nǹkan tí mo fẹ́ sọ sínú ẹ̀ nìyẹn. Ẹ ṣé gan.
Ṣé ẹ tiẹ̀ rí, Mr. Olówóyọ̀, ṣé ẹ tiẹ̀ rí nǹkan tí mò ń sọ ni pé fún àwọn tí ò tí ì marry, wọ́n tiẹ̀ má ṣe rárá, kán fi protect ara wọn. But ẹ tó ti marry, tọkọ ẹ wà ní abroad, tí wọ́n wà Nàìjíríà, tọkọ ẹ wà ní ara òun ó ń gbé kinní kan o, ká jọ ṣe kinní kan, kó wá ní no.
Nǹkan tí ẹ rí ẹ kí n rí ẹ sójú
Ẹ kí n rí ẹ kára mi balẹ̀, ó wá ní no, ìwọ ṣe nǹkan báyẹn, ọkọ ẹ, ah, máa wo, ó ti lose ẹ o.
Mo fẹ́ ká emphasize lórí personality, like I said. Ṣé rí, Number one thing is
Personality, yeah.
Èmi tí mo ti sanwó orí ẹ, mo ti sanwó orí ẹ, mo wá travel, ara mi wá ń gbé
ẹni tó ń fẹ́ ẹni
Ẹ ṣé, máa fẹ́ sọ̀kalẹ̀ sà. Ẹ ṣé gan sà, màá tún máa jọ Mo like láti máa dúró lókè bẹ́ẹ̀.
Yes sir, thank you sir. Ẹni tó ẹni tó ń fẹ́, ẹni tó ń fẹ́, ṣó ń fẹ́ ẹ? Ẹni tí ò ń fẹ́, ṣé same level? Are you on the same page?
On the same page.
Ṣé Are you the because if you people, for instance, you are kind, aláàánú ni ẹ, o máa ń ṣoore, ìgbà tó máa fọ́kọ, wèrè wèrè aláhùn ló pàdé, ẹ jọ sí same page, wàhálà máa ṣẹlẹ̀, torí bí wọ́n bá ṣe ń ṣoore yẹn láṣẹ máa sọ fún ẹ pé kò ó mi ò lè ṣe, and there will be problem. But for instance, you're kind to an extent, your partner is kind. Ọpẹ́, please help us me. Your partner is kind. Ṣé mọ̀ pé there will be less issues in that marriage? Same as nǹkan tá à ń sọ yìí. Tó o bá lè ṣe camera down fọ́kọ ẹ, tó jẹ́ pé òun ló ń gbé ọkọ ẹ débẹ̀,